Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú fẹ́.
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ń ṣe bẹ́bẹ́. Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Owó ọmọ àárọ̀ mọ̀ràn níṣẹ́, owó ọmọ òkóyà lọ́dọ̀ gbogbo wa, torí ọmọládé orí ọmọ níyì, ọmọdé nídẹ́, ọmọ níyì, ọmọ nídẹ́. Lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, a bá gbogbo àwọn ọmọ nípínlẹ̀ Èkìtì, a bá wọn dáwọ́ ọ̀dùnnú, nítorí bámi kọ́ o, òní ńlá yájọ́ ọjọ́ àwọn ọmọ wẹ́wẹ́ káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Èkìtì kété, ìyàwó gómìnà Káyọ̀dé Fáyẹmí tí ń ṣerelú Bísí Fáyẹmí, the mother general Erelú Bámbam, ìyá tó fẹ́ràn àwọn ọmọ wẹ́wẹ́, ó fẹ́ràn gbogbo èwe, kò yan àwọn ọ̀dọ́, kò yàn wọ́n pọ̀ ṣìn, ó fẹ́ràn omidan, ó fẹ́ràn arúgbó, ó fẹ́ràn gbogbo àwọn obìnrin lápapọ̀. Ó ní ń bá yín kí gbogbo àwọn ọmọdé wọ̀nyí kí wọn láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ pé òun bá wọn dáwọ́ ọ̀dùnnú. Ó lẹ́ẹ̀kú ọdún òní o, pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ńlẹ̀ ṣe lókè èèpẹ̀. Èrèlú Bísí Fáyẹmí ní happy Children's Day to you all, gbogbo àwọn ọmọ tẹ̀ ń gbọ́ wa láàárọ̀ yìí. Ṣé kí n má tàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, nípínlẹ̀ Èkìtì tá a wà yìí, ìjọba tí ń bẹ lóde ó mọ̀ káràmásìkí àwọn ọmọ púpọ̀ púpọ̀. Bá a ṣe wá ń ṣayẹyẹ ọjọ́ àyájọ́ àwọn èwe lágbàáyé nípínlẹ̀ Èkìtì náà tí ò sì yọ wálẹ̀, kẹ́lẹ́ mọ̀fẹ́ tíjọba ìpínlẹ̀ Èkìtì tó ní sí wa. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá nílùú Ìjẹ̀rò Èkìtì, pàápàá jùlọ nílé ẹ̀kọ́ College of Health Sciences and Technology tí à ń pè ní EdTech. Kí ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Ṣàdédé ńlá gbọ́ ìròyìn pé àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ ń bẹ̀ wọ́n ń fẹ̀hónú hàn. Kí ni ìdí ẹ̀hónú àwọn akẹ́kọ̀ọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, etí tó bá gbà ló yẹ ó gbàbọ̀ o. Ohun àgbọ́ ni pé wọ́n láwọn kan lọ rèé fín oògùn apakòkòrò tí à ń pè ní fumigation, pé àwọn ò fẹ́ kí àrùn kó mú àwọn akẹ́kọ̀ọ́, àwọn ò fẹ́ káìsàn káìsàn kó kọlù wọ́n. Òun ló mú wọn gbégbèsè lóòótọ́, àmọ́ àsìkò tí wọ́n lọ rèé ṣe é, ó bọ́ sí àsìkò tí ò yẹ kí wọ́n ṣe é, torí pé àwọn akẹ́kọ̀ọ́ wọn ń bẹ nínú ọgbà ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Èyí ló fà á pé lóòótọ́ nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, àwọn kan tó jẹ́ pé bóyá bọ́n ṣe ń mí tẹ́lẹ̀, bóyá kì í ṣe pé eléyìí tó pójú owó, ó mú lọ̀bọ̀lọ̀bọ̀ lọ́wọ́ lóòótọ́. Ní gẹ́rẹ́ tó ta sétí ìjọba ìpínlẹ̀ Èkìtì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àáyá bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ ara wọn ṣe. Ìjọba tẹkọ̀ létí lóòótọ́, ó di ilé ẹ̀kọ́ EdTech tí ń bẹ nílùú Ìjẹ̀rò. Ohun táwọn akẹ́kọ̀ọ́ kan wá ń sọ káàkiri ni pé Èèyàn ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣé kí n má wàá tàn yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi, kò sí ẹnì kankan tó gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Kò sẹ́nì kankan tó kú. Àmọ́ ṣe mọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ góò ni wọ́n gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ gbọ́ kọ́ọ̀mù mọ́. Òun ló fà á tíléèwé ọ̀hún tó fi di rọ̀tìrọ̀tì lánàá. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun, kò sẹ́nì kankan tó kú. Kódà àwọn tí ó dàbí pé wọ́n mí afẹ́fẹ́ ọ̀hún sí mú ńgbà náà, ara wọn ó ti balẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wá ń fi léde láàárọ̀ yìí pé àwọn ó ṣèwádìí lọ́rìn kìnìún irú ìgbésẹ̀ táwọn tí wọ́n lọ rèé fín oògùn apakòkòrò tí wọ́n lọ rèé fín lásìkò tí ò yẹ kán fín, ńgbà tí ẹni tí a jẹ ìwà ìbàjẹ́ ọ̀hún tó bá wá símọ́ lórí, ṣé kí n má tàn yín, ìjọba pé yóò padà fojú winá òfin tí ó sì mọ́ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, torí pé ìjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí kì í ṣèjọba tí ó fẹ́ kí nǹkan dàrú. Àwa bẹ ẹ̀yin akẹ́kọ̀ọ́ náà láàárọ̀ yìí pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ dákun, ẹja mọ́ mú sùúrù. Kì í ṣe pé ká sáré mọ́ ba nǹkan jẹ́, ká sáré mọ́ domi àlàáfíà ìlú rú, kì í ṣòun ló ń kàn. Ẹ̀ ṣe tí jẹ́ kátẹ̀kọ́ farabalẹ̀ náà, torí àwọn gbẹ́kẹ̀yíde àwọn aláìrí ìrísọ wọn a mọ́ domi àlàáfíà lúrú ńgbà míì. Wọ́n lè pé à tẹ́ bá débi báyìí 100 èèyàn ló ti kú, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àmọ́ nǹkan tó bá ti wá bàjẹ́, ṣe mọ̀ pé yóò ti bàjẹ́. Mo rọ ẹ̀yin akẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí, ẹja mú sùúrù o. Àlàáfíà ó ti padà jọba ní College of Health Tech tí ń bẹ níjẹ̀rọ Èkìtì, kò sí wàhálà ń bẹ̀ mọ́ o. Gbogbo wa ká lọ rèé fọkàn balẹ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí. Ẹ gbọ́ wìrìwìrì. Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, ọmọ Nàìjíríà.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn.
Ení èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá láàárọ̀ yìí. Èkìtì kété, gbogbo wa la mọ̀ pé ọmọlúàbí ni wá nípínlẹ̀ Èkìtì. Àfẹni tó bá kàn mọ̀ọ́mọ̀ tó fẹ́ ya èyí tó wù ú. Mi ò sì rí wọn bá wí náà, torí pé nínú ọmọ ẹ̀yìn Jésù 12 ṣe é gbàgbé pé ìkan ń bẹ́nu wọn tó ń lọ rèé ya kàńdánù rẹ̀ sí, tó sọra ẹ̀ di Júdásì. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ó padà bára ẹ̀ nù parun. Ìdí ọ̀rọ̀ mi rèé láàárọ̀ yìí o, Èkìtì kété. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìwà ọmọlúàbí, ọmọ tá a kọ́ tó tún túnra ẹ̀ kọ́, eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń wù. Gómìnà Káyọ̀dé Fáyẹmí kì í bá wọn yájú ságbàlagbà, kì í bá ẹni tó jù ú lọ́jà, kì í bá akẹgbẹ́ ẹ̀ wọ làkàdí. Kódà àwọn tí ò tó kì í bá wọn fa ìfàǹfà. Nítorí bá mi kọ́, gómìnà Káyọ̀dé Fáyẹmí gbàgbọ́ pé ìjọba àpapọ̀ ó ju ìjọba ìpínlẹ̀, ètò sì pọ̀ púpọ̀ tí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n lè jẹ látara ìjọba àpapọ̀. Ṣé má tàn yín? Nǹkan tí ò bá yẹ kéèyàn ó yọṣù tètè sí kò yẹ ó yọṣù tètè síbẹ̀. Ṣèbí ìlú ìlà wà ń gbà kan, nǹkan tí ò bá kàn yàn ṣó yẹ kéèyàn ó máa dá sí. Tí èèyàn bá dáṣọ orú ẹ̀ ṣòro, ṣé kí n má tàn yín, àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àmọ́ nùyàn gbà míì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Káyọ̀dé Fáyẹmí kì í bá wọn gbẹnu nígbèkúgbè, bọ́rọ̀ bá ṣe rí tó sì dóòtọ́ òní ò bá wọn sọ, láti lè mú kí ìdàgbàsókè kó bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkìtì tí í ṣe gómìnà. Ẹ wá mọ̀ gbọ́, gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ń lo ìwà ọmọlúàbí tó ní láti jẹ́ kí àjọṣepọ̀ kó wà láàrin ìpínlẹ̀ Èkìtì àti àwọn àjọ tí ń ṣèrànwọ́ fáwọn ìpínlẹ̀, àwọn iléeṣẹ́ ńláńlá ń kọ́ ń bẹ̀, àwọn olókoòwò aládàá-ńlá, pé wọ́n nílò láti jọ ní àjọṣepọ̀ tó dáa torí ìwà ọmọlúàbí Káyọ̀dé Fáyẹmí kí ìpínlẹ̀ Èkìtì kó ba lè dàgbàsókè.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìwà ọmọlúàbí Fáyẹmí ń ló mú àgbẹ̀ǹde Ìkùn Dairy Farm wáyé? Ìwà ọmọlúàbí Káyọ̀dé Fáyẹmí ń ló fà á tí iléeṣẹ́ Dangote tó fi wá sípínlẹ̀ Èkìtì pé àwọn fẹ́ máa pèsè ìrẹsì. Jumla Rice ńkọ́, Nosak Industries, Promise Point, Stallion Rice, tó fi mọ́ Ẹgbẹ́jà Snail Farm tí ń bẹ nílùú Òkèmẹ̀sí, àjọṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì nítorí Káyọ̀dé Fáyẹmí ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn èèyàn wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú gómìnà Fáyẹmí púpọ̀ púpọ̀, torí pé wọ́n mọ̀ pé Fáyẹmí ò ní í dalẹ̀, kò sì ní rẹ́ èèyàn jẹ. Káyọ̀dé Fáyẹmí tiẹ̀ gbàgbọ́ pé ẹ̀dá tó bá dalẹ̀, irú wọn yìí dalẹ̀. Káyọ̀dé Fáyẹmí mọ̀ pé ẹ̀dá tó bá sì fẹ́ ní ìtàn, irú ẹ̀ gbọ́dọ̀ tan iṣẹ́ rere kalẹ̀, torí ẹni tó bá kọ̀ tí ò tan iṣẹ́ rere kalẹ̀, irúfẹ́ wọn ò ní ní ìtàn, bẹ́ẹ̀ sì ni wọn ò ní pẹ́ tán. Gbogbo akitiyan ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe nípínlẹ̀ Èkìtì òun rèé láti mú kí àwọn tí wọ́n lè dá iléeṣẹ́ lẹ̀ kán wá sípínlẹ̀ Èkìtì. Ṣé ẹ gbàgbé pé mo ń sọ ọ́ bí iṣẹ́ ṣe ń lọ sí Ládágún Odò Ẹ̀rọ àti Úrẹ́jẹ? Àwọn ìlú àti agbègbè kan wọ́n mọ̀ tí ń rí omi ẹ̀rọ pọ̀n nípínlẹ̀ Èkìtì. Iṣẹ́ ò tí ì dúró. Àwọn tí ò tí ì rí omi ẹ̀rọ lọ́dọ̀ tiwọn, ẹ lọ rèé fọkànbalẹ̀, torí pé iṣẹ́ ń lọ kíkan kíkan, ẹ̀yin náà tó fojú kàn án, ẹ̀ sì fẹ́nu kàn án. Fáyẹmí ò gbàgbé yín o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àjọṣepọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì àti ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Báńkì Àgbáyé ń ló fa omi ẹ̀rọ eléyìí tẹ̀ ń rí bùnmu tẹ̀ sì ń rí bùwẹ̀ nípínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́. Kí ni ìdí àṣàmọ̀ mi láàárọ̀ yìí? Tí n bá padà dé, màá tẹ̀ wájú ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rùn.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o.
Èkìtì kété rẹ́rẹ́ mú un láàárọ̀ yìí, ẹ bá ń lọ kájọ rìnrìn àjò lọ sójú ọ̀nà Arámọkọ sí Ìjẹ̀rò Èkìtì. Bó sì jẹ́ apá Ìjẹ̀rò ńlẹ̀ yín wà, ẹ gbéra, ẹ jájọ rìnrìn àjò láti Ìjẹ̀rò ká mọ̀ bọ̀ l'Árámọkọ. Gbogbo wa là ń pariwo lọ́dún 2019 nítorí ojú ọ̀nà Arámọkọ sí Ìjẹ̀rò ń bó ṣe rí ńgbà náà, eléyìí tó jẹ́ pé ó mú kí títì kó pín méjì tí ò sì síbi tí mọ́tò lè gbà kọjá ńgbà náà lọ́hùn tẹ́ bá rántí. Kódà ńgbà náà, àwọn kábíyèsí tọ̀rọ̀ kàn wọ́n bọ́ ta, wọ́n sọ̀rọ̀ pé kíjọba dákun dábọ̀ kó mọ̀ gé àwọn kúrò, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé ìjọba ló lọ rèé bàjẹ́, àgbàrá òjò ń ló bojú ọ̀nà ń jẹ́ ńgbà náà tó wá sọ́ di kòtò jìnrìngò. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ibì kan bẹ́ńbẹ́ tó jẹ́ pé kódà bẹ́ẹ̀ bá gbé tirẹ́là sí ńgbà náà, ẹ lè mọ̀ lórí tirẹ́là ń ta ńgbà tó ti pín méjì. Lọ́gán tí gómìnà Káyọ̀dé Fáyẹ̀mí tó gbọ́, kò fi ṣe ọ̀ràn ẹnì kọ̀ọ̀kan, fúnra ara ẹ̀ ló tẹkọ̀ létí tó gbabẹ̀ lọ. Ibi kòtò ọ̀hún ni gómìnà wà tó mú fóònù tó pe àwọn tọ́rọ̀ kàn pé ẹ dákun, ìṣẹ̀lẹ̀ pàjáwìrì rèé, ẹ wá bẹ̀rẹ̀, ẹ mú àtúnṣe, ẹ mú bá. Àmọ́ káwọn yìí tó dé, ó ti kọ́kọ́ pe àwọn tí wọ́n ń tú ojú ọ̀nà ṣe tí wọ́n jẹ́ ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Public Works Corporation, pé ó yá, ẹ sáré ṣe é pápápá, àwọn ìgbésẹ̀ pàjáwìrì tẹ́ ẹ lè gbé káwọn èèyàn wá kàn tiẹ̀ kọ́kọ́ lè rọ́nà tí wọ́n ó lò ná kó tó di pé ìjọba àpapọ̀ tó ní ojú ọ̀nà ń dé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lóòótọ́ lọ́nà ń jẹ́ tìjọba àpapọ̀, àmọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí ó kọ́kọ́ mú àtúnṣe pàjáwìrì, ó kọ́ mu bábẹ̀. Gómìnà ránṣẹ́ sàjọ FERMA, ìyẹn àjọ ìjọba àpapọ̀ tí ń ṣe àtúnṣe sójú ọ̀nà. Àwọn olóṣèlú ẹ̀tanú gbà náà, kò sí nǹkan tí wọ́n tiẹ̀ sọ tán, kò sọ̀rọ̀ kò bá kùn gbé tí wọ́n sọ síjọba ìpínlẹ̀ Èkìtì.
Àmọ́ ṣe mọ̀ pé ìpàkọ́ kò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló fọ́. Ọ̀rọ̀ Káyọ̀dé Fáyẹmí dàbí ẹyin tẹ́ ẹ báyìí domi sí la bẹ́ẹ̀ bu kò kán, torí pé ẹni tá à ń bú tọ́lọ́run ọba Elédùà tí ń bùkún ni, torí iṣẹ́ ìdàgbàsókè tó gbé dání nípínlẹ̀ Èkìtì ó jẹ́ lógún púpọ̀ púpọ̀, kò sì ní gbà kẹ́nìkọ̀ọ̀kan kan ta epo sálà tí ń bẹ lọ́rùn ẹ̀. Iṣẹ́ Káyọ̀dé Fáyẹmí ń ló gbájúmọ́. Ìgbésẹ̀ tí Káyọ̀dé Fáyẹmí tó wá gbé pẹ̀lú ìjọba àpapọ̀ ń ló mú kí ojú ọ̀nà ọ̀hún kó di ṣíṣe bí mo ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá ìkọjá lójú ọ̀nà Arámọkọ lọ sí Ìjẹ̀rò tàbí Ìjẹ̀rò lọ sí Arámọkọ, ẹ lè dábi tí wàhálà tó ti ṣẹlẹ̀ ńgbà náà, ẹ lè dá mọ̀ mọ́, torí pé ojú ọ̀nà Arámọkọ ó ti di ṣíṣe, ó ti ń yọ̀ kùlùlù. Káwọn awakọ̀, ẹ dákun, mo wá bẹ̀ yín láàárọ̀ yìí, ẹ já ṣọ́ra ṣe lójú pópó, torí pé tá a bá pé bí ejò ṣe gùn tó là á ṣe dáná ẹ̀, ó ṣeé ṣe ká lọ rè dáná sunlé. Ẹ mọ̀ pé torí pé ojú ọ̀nà ti tẹ́ kẹwàá mọ̀ tẹ̀ná kọjá bìkẹ́fù. Ẹ já ṣọ́ra ṣe, àní rí jàǹbá, ìjàǹbá ò sì ní rí wa náà. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ọmọlúàbí one Káyọ̀dé Fáyẹmí o àtijọba àpapọ̀ tí wọ́n fi ìpínlẹ̀ Èkìtì tí wọ́n fi lẹ̀. Ìjọba àpapọ̀ yìí sì fọ̀rọ̀ ìpínlẹ̀ Èkìtì kì í fi ṣeré rárá, torí pé ó mọ̀ pé Káyọ̀dé Fáyẹmí ọ̀gá ni kán láwùjọ òkúta. Ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí, àwọn iṣẹ́ tí ìjọba àpapọ̀ ń ṣe lójú ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ nípínlẹ̀ Èkìtì kò kúkú dí ti ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí lọ́wọ́ láti ṣe àwọn ojú ọ̀nà tí ń ṣe ti ìpínlẹ̀. Mò ń fi àkókò yìí, mò ń fi kí gbogbo olùgbé ìlú Adó Èkìtì pé ẹ kú àmójúbà ohun tuntun eléyìí tó tún ṣẹlẹ̀ nílùú Adó Èkìtì. Kí lóhun tuntun ọ̀hún? Àdúgbò kan ń bẹ nílùú Adó Èkìtì, NTA Road náà ń pè é. Ojú ọ̀nà tó gbéra láti New Ìyìn Road, ẹ gba Pavilion, ẹ mórílé iléeṣẹ́ NTA bí pé fẹ́ jáde sójú ọ̀nà Ìlàwẹ̀. Ẹ ń bèrè pé kí wá ló ṣẹlẹ̀ ń bẹ àbí? Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun, torí pé téèyàn bá rìn ní nǹkan aago 7:30 sí 8 lójú ọ̀nà tí mò ń sọ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé má tàn yín, nínú òkùnkùn bírímù bírímù nírú ẹni bẹ́ẹ̀ yóò ti máa rìn. Ká tó máa sọ pé ẹrìn láago 9 10, yóò wá di pé orí mi ṣàánú mi, torí pé ìjayà tí ń bẹ ń bẹ ó pọ̀ púpọ̀ ńgbà náà, ẹ̀ní lè kọjá ń bẹ̀. Ẹni tó bá wá lọ́kàn tó bá ìkọjá yóò di orí mú. Àwọn ọlọ́kadà yìí tiẹ̀ fẹ́ gbabẹ̀ táago 7 bá ti lù, àwọn onímọ́tò àwọn náà fẹ́ mọ́ sáré. Ẹ wá mọ gbọ́ròyìn ayọ̀ tí ń bẹ ń bẹ láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ti sọ agbègbè tí mò ń sọ yìí, ó ti sọ òru, ó ti sọ di ọ̀sán bẹ̀. Ó ti sọ òru ẹ̀fàlà sí díẹ̀, ó ti sọ dọ̀sán, torí aago ìyówù tẹ́ ẹ bá kọjá lójú ọ̀nà NTA lálẹ́ yóò dàbí ọ̀sán ni mo ṣe ń ṣètò yìí. Tẹ́ ẹ bá ń perọ́ ni, tó bá dalẹ́ òní ẹ lọ rèé rìn ọ̀nà ọ̀hún wò, ẹ rí i pé akàsálíkù ọ̀gá nìkan. Mo wa mọ́tò kọjá ń bẹ̀ lánàá ní nǹkan aago 11, mo tiẹ̀ fẹ́ wò pé ṣé ìṣe pé wọ́n ń tàn wá. Ṣe rí gbà tí mò ń lọ lóòótọ́, mi ìrántí pé mi ìtànà mọ́tò, torí pé iná ti ń bẹ̀ ń bẹ̀. Kódà ó dàbí aago 1 ọ̀sán ni mò ń rìn. Wàláì tàláì, mo sì ń ṣàdúrà fún gómìnà Káyọ̀dé Fáyẹmí pé ah, gómìnà rèé, kì í sì ṣe gómìnà tí ń fi ẹ̀kọ́ tanná fún yàn. Kì í ṣe street light nìkan wọ́n ṣe ń bẹ́ o, kòtò tí ń bẹ lójú ọ̀nà ọ̀hún wọ́n ti di. Public Works Corporation wọ́n gbé irinṣẹ́ wọn lọ́bẹ̀ lóòótọ́, wọ́n lọ rèé dí gbogbo àwọn kòtòkòtò kòtò tí ń bẹ ń bẹ̀ kó ba lè dùn rìn fún gbogbo wa. Ẹ̀yin náà ṣàbẹ̀wò síbẹ̀ kẹ́rì pé Fáyẹmí ṣe bẹ̀bẹ̀. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n ọmọ Nàìjíríà.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Ó yá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ran ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré.
Bẹ́ẹ̀.
Ní Fáyẹmí kó aráàlú mọ́ra, kò kó yẹn ẹnìkọ̀ọ̀kan kéré o, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni gómìnà máa ń sọ ọ́. Ohun tó sì máa ń sọ tó máa ń tẹnu mọ́ ni pé ìpínlẹ̀ Èkìtì àtèkìtì kété wọ́n ṣe pàtàkì sóhun púpọ̀ púpọ̀, kódà ju ìfẹ́ tara tòun lọ. Kì í ṣe pé Fáyẹmí ń sọ ọ́ lásán, ọ̀rọ̀ ẹnu nìkan kọ́, ó ń ṣiṣẹ́ tọ ọ̀rọ̀ tó bá tún jáde lẹ́nu ẹ̀. Èyí tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, bí ìpínlẹ̀ Èkìtì bá ṣe dára jù báyìí lọ ní Káyọ̀dé Fáyẹmí ló ń fẹ́. Ojoojúmọ́ sì ló ń ṣiṣẹ́ tọ́ o. Ẹ̀yin náà ẹ wo gbogbo ètò, ẹ jájọ lọ rèé wo gbogbo àwọn ìlànà tó làálẹ̀ àti gbogbo àwọn àkànṣe iṣẹ́ ilé tó ń lọ yíká ìpínlẹ̀ Èkìtì. Gbogbo ìgbà tí má ti mẹ́nu bà àwọn iṣẹ́ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣe sáwọn ìlú kọ̀ọ̀kan nípínlẹ̀ Èkìtì, ẹ rí i pé màá dárúkọ iṣẹ́ tó bá ṣe ń bẹ̀, màá sì dárúkọ àwọn ìlú tó wà. Ẹ̀yin aráalé náà, ẹ kúkú mọ̀ ń pè tẹ́ ẹ sì mọ̀ jẹ́rìí sí i pé bẹ́ẹ̀ lórí o. Kódà àwọn kan tí wọ́n bá ti ṣe sílùú wọn, lẹ́yìn ìgbà tán bá gbóṣùbà káre fún gómìnà tán, wọn á pé kí gómìnà ó má gbàgbé àwọn náà. Ẹlòmíì á pè, ẹlòmíì á fi text message ṣọwọ́. Ṣé má tàn yín? Mo fi ń dá yín lójú láàárọ̀ yìí pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kò gbàgbé ìlú kankan nípínlẹ̀ Èkìtì, torí pé ọ̀kọ̀ọ̀kan là ń yọsẹ̀ lẹ́kù ni, kì í ṣe gbogbo wa náà ni ó kàn lẹ́ẹ̀kan ṣoṣo. Ìdó Ilé, mo kí yín láàárọ̀ yìí pé ẹ kú ojúmọ́ o. Mo ṣàgò láàfin fún kábíyèsí Olójúdó ti Ìdó Ilé, torí pé láìpẹ́ láì jìnnà ohun rere wọ ìlú Ìdó Ilé wá láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì lè tí Káyọ̀dé Fáyẹmí tó ń tukọ̀. Ìlú Ìdó Ilé ó wà ní ìjọba ìbílẹ̀ Èkìtì West. Kábíyèsí Olójúdó Ọba Adérẹ̀mí Ọbalẹ́yẹ ó kó àwọn ìgbìmọ̀, ó kó wọn sòdí. Wọ́n wá ṣe amọ̀dúpẹ́ o sí gómìnà lọ́fíìsì ẹ̀ nílùú Adó Èkìtì. Kábíyèsí, kí ni gómìnà ṣe fún yín nídòólé? Kábíyèsí pé à yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Fáyẹmí ó fọwọ́ sí mílíọ̀nù 5 náírà fún kíkọ́ ààfin ìgbàlódé fọba Ìdóolé. Àti kí tún wá ní kábíyèsí pé kò tí ì tán. Ó níjọba tún lọ rèé la àwọn ojú àgbàrá sẹ́gbẹ̀gbẹ́ títì nílùú Ìdóolé kó má bàa sí omíyalé àgbàrá yọ ṣọ́ọ̀bù ńbẹ̀. Àti kí tún wá ní kábíyèsí ṣé kò tí ì tán náà? Kábíyèsí ní kò ì tán. Ó pé ìjọba ó tún ṣe àtìlẹ́yìn fún kíkọ́ gbọ̀ngàn eléyìí tá à ń pè ní town hall fún wọn ní Dòlé. Ó ní mélòó lòun fẹ́ kà, lòun ṣe wá rí i pé tó ẹ̀yin ìgbìmọ̀, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ gómìnà tó ṣe léyìí kó bá tún lè ṣe léyìí tó jù bẹ́ẹ̀ lọ fún wa àti fáwọn ìlú tó kù sẹ́yìn. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó bá rẹ̀rìn músẹ́. Ó ní gbogbo ìlú yíká ìpínlẹ̀ Èkìtì ń ló yẹ fún ìdàgbàsókè, ìdàgbàsókè kan tàbó míì. Ó lóun ò sì yan ìlú kọ̀ọ̀kan, òun ò yàn wọ́n pọ̀ sí. Lóòótọ́ ni nǹkan le díẹ̀ lẹ́ka ọrọ̀ ajé lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, yíká gbogbo àgbáyé, eléyìí tí ò sì yọ̀pínlẹ̀ Èkìtì lẹ̀. Ó ní àmọ́ bó ṣe wá rí o, sísan owó oṣù àwọn òṣìṣẹ́ lásìkò tá a wà yìí, ṣé kí n má tàn yín, kò sí àní-àní ń bẹ̀, dandan lowó orí ọ̀rọ̀ yàn ńlá ṣọ̀búra. Owó tó wà ńlẹ̀ òun ó tiẹ̀ kọ́kọ́ máa fi sanwó àwọn òṣìṣẹ́ náà, àmọ́ káwọn ìlú kan wá lọ rèé fọkàn balẹ̀, torí pé bí nǹkan bá ṣe ń dá sí i, gbogbo yín náà lẹ́ jàǹfààní ìjọba. Ìyún bẹ́ẹ̀ àwògedegbe. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ gbọ́dọ̀ yìn ayọ̀ tí mo tún mú wá. Ṣé ẹ rántí àjọ ayánilówóṣòwò tìpínlẹ̀ Èkìtì eléyìí tá à ń pè ní MEDA? Mo ti mú wọn wá, mo ti sọ akitiyan wọn lórí ètò yìí lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ní báyìí ìròyìn ayọ̀ tí wàá ń bẹ̀ ń bẹ̀rẹ̀ o, torí pé olùdarí àgbà fàjọ MEDA, Ọ̀túnba Káyọ̀dé Fáṣàì, ó ti sọ di mímọ̀. Ó níjọba ti ṣe àfikún owó yá COVID-19, ìyẹn COVID-19 loan, lẹ́yìn táwọn èèyàn tí wọ́n ti fowó kọ́lẹ̀ fún Túnba Káyọ̀dé Fáṣàyí ní ẹ̀kúnwó ọ̀hún ló wáyé lẹ́yìn ìpàdé àwọn lọ́gàálọ́gàá àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí tí Káyọ̀dé Fáyẹmí ti wà nípínlẹ̀ Èkìtì tó ń kó sòdí. Tẹ̀ bá ń gbọ́ number one gómìnà, Fáyẹmí ní jẹ́ bẹ́ẹ̀, torí pé gómìnà 35 ló ń tò sẹ́yìn Káyọ̀dé Fáyẹmí tí a ń bí. Ṣẹ̀rí pa àṣoríire nípínlẹ̀ Èkìtì. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Ọ̀túnba Káyọ̀dé Fáṣàyí pé ẹ̀yin tẹ́ ẹ ti fowó kọ́ lẹ̀ fún COVID-19 loan nípínlẹ̀ Èkìtì, ẹ fọkàn balẹ̀ o, torí pé ṣìkìṣìkì máa mì owó dé. Ẹ máa retí àláàtì láìpẹ́. Ẹ mọ̀ wá lọ rèé fi ṣènáwó o, ẹ mọ̀ lọ rèé dá patí lẹ̀, ẹ fi ṣòwò kẹ́yìn náà ó jèrè, kẹ́sì bóde kẹ́ bá pàdé ní o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹni tí ò sì tí ì fowó kọ́ lẹ̀, wọ́n pé ẹ kàn sí ọ́fíìsì àjọ mẹ́dà tí ń bẹ nílùú Àdó Èkìtì. Ọ̀rọ̀ rẹ̀ làárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Mo lọ mo bọ̀, mi ò bọ́mọ jẹ́ lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ẹ jẹ́ n sáré sí ojú òpó lẹ́gbà ìpè méjì sí mẹ́ta. Kí lẹ̀yin náà, kí lẹ̀ ní sọ lórí eléyìí tẹ́ ẹ gbọ́ làárọ̀ yìí? Ẹ̀ ń bá lówó òtẹ́rù, ìwọ̀nba tó fẹ́ fi tanná nìkan wọ́n mú. Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, nọ́mbà tẹ́ pè sí rèé o: 08065226145. Ẹni àkọ́kọ́ rèé, Fáyẹmí.
Hello.
Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Àìnáàbò ló ń pè látọ̀sìn Èkìtì.
Kò ní bàjẹ́ fún yín, ẹnì ṣó ń lẹ̀.
Ẹ kú ètò sà.
Àdópẹ́ o.
Wọn olórin kọrin kan. À ń rí iṣẹ́ wọn o, à ń rí iṣẹ́ wọn. Àti wò gbòòrò wò. Àti wò gbòòrò wò o, à ń rí iṣẹ́ wọn.
Ẹ sì tí ì rí nǹkan kan, ẹ tún máa rí ju bẹ́ẹ̀ lọ.
Àdúrà ni a kàn máa fi ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé, àdópẹ́.
Pé tí Ọlọ́run máa fún wọn ṣe.
Àmín o.
Pé agara wọn ò ní dá wọn.
Àmín.
Pé wọn ò ní sìrìn lágbára Ọlọ́run.
Àmín o.
Tó ó kù ó kù náà nìbà ń ró. Àwa náà mọ̀ pé sísẹ̀ntẹ̀lé níṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa fún wọn ṣe o.
Àmín ẹ̀ pọ̀.
Mo tún bá Erelú yọ̀ lénìí. Obìnrin takuntakun.
Ìyá ni o.
Abiyamọ gidi.
Ìyá ni o.
Kí àwọn ọmọ wẹ́wẹ́ pé wọ́n kú ọdún òní o.
Àdópẹ́ o, àdópẹ́ o.
Ọdún ayọ̀ là á máa ṣe o.
Àmín ẹ̀ pọ̀.
Atọ́kùn, mo kí yín náà pé ẹ kú ètò.
Ọlọ́run ní í ṣe é.
Mo kí olóòtú náà o.
Àdópẹ́.
Jésù á máa ràn wá lọ́wọ́.
Àmín ẹ̀ pọ̀, ṣe gan. Ẹ ṣeun. 08065226145. Fáyẹmí ń ṣe bẹbẹ lètò, ètò ní Fáyẹmí ń ṣe bẹbẹ mọ̀ kó ojúmọ́. Hello, hello, Fáyẹmí.
Hello. Fáyẹmí ṣe bẹbẹ.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè yìí sà.
Orúkọ mi ni Eléyìnmí Kọ́láwọlé ló ń sọ̀rọ̀ láti ìlú Àrẹ Èkìtì.
Kò ní bàjẹ́ fún yín o.
Ẹ mo kí gómìnà wa pé wọ́n kú iṣẹ́ takuntakun lórí pa ọ̀rọ̀ ọ̀nà tí wọ́n ń ṣe.
Àdópẹ́.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gómìnà wa Káyọ̀dé Fáyẹmí kán jọ̀ọ́ nípa ọ̀rọ̀ ọ̀nà yẹ́ yìí. Torí kò síṣẹ́ tí chairman rẹ́kọ̀dù ṣe lójú tèmi ni, kò síṣẹ́ tó ṣe nípa ọ̀rọ̀ ọ̀nà yìí. Pàápàá jùlọ, mo bẹ̀ kábíyèsí wa láre, Ọba Jacob Bolúwadé Adébíyì, mo bẹ̀ wọ́n lórúkọ náà, mo forí adé bẹ̀ wọ́n, mo fẹ̀mí lálẹ́ àrẹ bẹ̀ wọ́n, kọ́ jọ kọ́ bá wa wá solution sọ̀rọ̀ náà yìí.
Ẹ ṣeun, gbogbo ẹ̀ náà.
Kọ́ bá wa ṣe mítì pẹ̀lú gómìnà.
Ẹ ṣe.
Ẹ̀yin náà.
Gómìnà náà ń gbọ́ gbogbo ẹ̀ náà ni mo ti sọ lẹ́ẹ̀kan, mo pé gbogbo ẹ̀ ní gómìnà ó ṣe. Ẹ ìpè kan péré ni màá láǹfààní láti gbà sí 08065226145. Hello. Àtò ẹ̀yin ọmọ Nàìjíríà, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ẹ ti gbọ́ Fáyẹmí ń ṣe bẹbẹ fún tòní. Gbóyèga Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Àjọṣe wa kò ní í bàjẹ́ o. Ọláwálé Àṣàkẹ́ lorúkọ tèmi ń jẹ́. Mi ìfiyín lẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a pàdé lórí ètò yìí, àrà làá dá àní dáràn, káwa náà ká mọ̀ fọwọ́ ara wa fa wàhálà o. Ó dàbọ̀.
Oníṣòwò ń rí tajé ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì, iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o, bóyá kásọ̀ gbẹ́ di gbòòrò, kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó, ó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn.